Special announcement from our father, Professor Adebanji Akintoye, and our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, aláàánú mẹ̀kúnnù, ọmọjọmọ lọ, ọmọnà ọmọ pa, ọ̀nkútẹ̀bù.
Ọkùtì.
Ókùtì, alápàjí wọn.
Alápàjì one of Yorùbá land.
Ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ìran Yorùbá.
Bẹ́ẹ̀ni o.
Ó sì gbogbo ilẹ̀ Yorùbá o, gbogbo ìlú. Dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ àwọn ọmọ yín Williams Olúwatósìn àti Comrade Ìbíyẹmí Ismaila Ọláìkan.
Ismaila Ọláìkan. Tó wẹ̀ mọ̀ sí Ìbíyẹmí Oòduà ní mí. Èmi àti bọ́dà mi bá bí láti wà nígbà.
Wọ́n wá kí mi nílùú Abẹ́òkúta. Kí ló gbé wa jáde ní àsìkò tá a wà yìí? This is a general announcement from our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, And our father, Professor Adebanji Akintoye Stephen.
Òòṣà Alápàjí.
Wọ́n ní kí a ṣe àwọn àlàyé kan fún ẹ̀yin ọmọ Yorùbá kí ẹ lè mọ̀, kẹ́ má bàa fall victim, nítorí wípé àwọn ọ̀tá wọ́n tún ti gbéṣe wọn dé. Wọ́n ti lọ fi orúkọ bàbá wa emeritus professor, bàbá wa Dr. Chief Sunday Igboho, wọ́n ti lọ forúkọ wọn sí petition. Wọ́n dẹ̀ ti dà á síta pé kí àwọn ọmọ Yorùbá kí wọ́n lè máa larí mọ́, kọ́ lè máa rò pé àwọn làwọn gbé síta. Fúndìí èyí, gbogbo wa dẹ̀ la mọ̀ wípé anything tó bá fẹ́ wá látọ̀dọ̀ àwọn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àti ọ̀dọ́ wa báyìí, bàbá wa Ọláyọmí Kóìkì, Yorùbá Wuyì, Yèyé Dára, Lady K, Ọmọbásanjọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá lé gbogbo pátápátá, ẹ máa gbọ́ lẹ́nu wa, ẹ máa gbọ́ lẹ́nu àwa media táwa l'under leadership àwọn bàbá wa. Kò ń ṣe pé ẹ máa lọ máa gbọ́ níta. Anything tó bá ti jẹ́ pé ìtàlẹ̀ ti gbọ́, kẹ́ mọ̀ wípé àwọn bàbá wa wọn ò mọ̀ nípa ẹ̀, àwọn aṣebi, àwọn lọ ayédèrú ni. Now, bàbá wa dídì fohùn kalẹ̀, mo máa play audio yẹn fún wọn ní báyìí. Mo máa play audio yẹn tí gbogbo wa jọ máa gbọ́. Bàbá wa kan tí tó kọ wọ́n jẹ́ Prince Adébọ̀wálé, wọ́n dídì pé bàbá wa Professor Banji Akíntóyè. Wọ́n pè wọ́n, wọ́n dẹ̀ record conversation wọn tó jẹ́ kí gbogbo wa mọ̀ gbangba gbangba wípé irọ́ tó jìnnà sí òtítọ́. Nígbà tẹ́mi gbọ́ voice note yìí, mo wò pé wẹ́ ó possible pé àwọn máa mọ̀ nípa ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ tí wá èmi ti mọ̀ pé bàbá mọ̀ nípa ẹ̀, torí pé àwa kan wà tó jẹ́ wípé tí bàbá bá fẹ́ ṣe nǹkan, wọ́n máa pè wá, wọ́n á bá wa sọ. Tí wọ́n dẹ̀ ti bá wa sọ yẹn, á jẹ́ wípé kò sọ̀rọ̀ níbẹ̀. Fúdìí èyí, mo wá gbé fóònù mi. Ká ní pé gbà tí mo ṣì wà ní Kótónú ni, mo máa gbéra, màá lọ bá bàbá nílé, tàbí kí n dọ́dọ̀ bàbá wa ṣe Sunday Igboho. Bó tiẹ̀ jẹ́ pé bàbá ti travel lọ Germany, àwọn èèyàn sì máa wà lé tí mo lè béèrè lọ́wọ́ wọn bọ̀, torí pé mo ti padà sábẹ́òkúta, mi ì sí ní Kútọ́nù mọ́, kò jẹ́ kí n sáré lè lọ bá bàbá wa Professor Banji Akíntóyè. Mo wá gbé fóònù mi. Hello bàbá, a máa rí àwọn petition kan níta tí wọ́n fi orúkọ yín sí àti orúkọ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá ní, à, ọmọ mi, mi ìmọ̀ kankan nípa ẹ. Ó jẹ́ kó ti yí ẹ, ó jẹ́ kó mọ̀ pé tí a bá fẹ́ ṣe kankan tó jọ mọ́ nǹkan tá a fẹ́ gbé síta, irú yín báyìí lè máa kọ́kọ́ mọ̀, káwọn èèyàn tó ń pè yín tó mọ̀.
Bẹ́ẹ̀ ni màá bí.
Ẹ mo ní bàbá mi, mo mọ̀, ṣùgbọ́n mo ní kí n pè for confirmation.
Bàbá ní àmì nídà tí máa dára mi láàmú lórí nǹkan báyìí. Mo ṣàmọ̀ ìrìn àjò tá à ń rìn, oríṣiríṣi ọ̀ọ́lọ́ àbẹ́ ẹ̀sìn ọgbà tí mo pò wọ́n Ọ wà bẹ́ẹ̀.
Wọn wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ́sọ́jú mi.
Ká ní wọ́n sì wà ní Kòtónú ni, ká ní kò sí pé wá kí mi ní Nàìjíríà, màá pè yín, ẹ̀ bá mi lọ sọ́dọ̀ bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo lè pè tí wọ́n wà ní Kòtónú, tí wọ́n lè lọ bá bàbá, nọ́mbà wọn ò lọ. Mi ì dẹ̀ fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ pé mo ti padà sí Nàìjíríà, torí tí bá pè wọ́n, wọ́n á sọ fún mi pé kílẹ̀tì mi lọ bá bàbá. Mi ì dẹ̀ fẹ́ kí anybody mọ̀ pé mo ti kúrò ní Kòtónú. Tí ó bá ṣe bí mo ṣe ń sọ lórí social media yìí, a lot of people don't know. So therefore now, ìṣe mo gbé sí speaker, mo ní, "Bàbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ọmọ Yorùbá tí ń pè wá, ṣé lóòótọ́ ni?" Ṣé bàbá ní irú kí irú béèrè wo mò ń béèrè yìí? Ó jẹ́ kí n ti mọ̀ pé àwọn ajá olóṣèlú, àwọn tó wá sáàárín wa, tó fẹ́ tí wọ́n fojú jọ èèyàn, tó jẹ́ wípé nǹkan mi ló wà lọ́kàn wọn, iṣẹ́ wọn ni. Mo ní, "Bàbá, brother mi kan, Prince Adébọ̀wálé, wọ́n ti record the conversation yìí, wọ́n lè jù síta, ṣé a lè play ẹ̀?" Bàbá ní why not, pé wọ́n béèrè lọ́wọ́ àwọn ọkọ̀ tó record ẹ̀, báwọn dẹ́gbọ̀n kọ́ fẹ́ jù sí public space ni. So therefore, èmi náà nísìnyí báyìí, máa wá play voice note yẹn kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé kí ẹ gbọ́, kẹ́lẹ̀ bá wá share voice note yìí.
Káàkiri.
Ẹ̀yin náà, kí lẹ rí sí wùwà báyìí?
Gbogbo ọmọ káàró jíire lé lóko àtìlẹ́yìn òdì tẹ̀ ń wá, special announcement ńlá mú wá fún yín. Mo lérò pé gbogbo ẹ̀rọ lẹ́ti gbọ́ látẹnu Masbi. Nígbà tí a gbọ́ ọ̀rọ̀ yẹn, torí àwa àfẹ́ ká máa gbé fake news káàkiri, a ní láti confirm ẹ̀ látẹnu leader wa náà. Ṣé lóòótọ́ ni? Ṣé wọ́n mọ̀ ń pa kí ní àbí wọ́n mọ̀ ń pẹ́? Àmọ́ nígbà tí Masbi tí wọ́n pè, tí wọ́n confirm, bàbá jẹ́ pé yé wáyé pé àwọn ọmọ kan nípẹ́, àwọn ọmọ kan nípẹ́ ayé láti bọ́ ta láti wá debunk ẹ̀ láyé káwọn ọmọ Yorùbá mọ̀ pé àwọn ọmọ kan nípẹ́ o. Àwọn ajá olóṣèlú tí wọ́n fẹ́ ba ìrìn àjò yìí jẹ́, àwọn ni wọ́n ń gbé news yẹn káàkiri.
Kàwọn ará ilé ọ̀kan.
Àwọn alẹ́ ọ̀kan. Fún díẹ̀ yìí, gbogbo ọmọ káàró jíire, tẹ́ bá ti gbọ́ nípa petition náà, ẹnì kúrò ẹ̀, bàbá ọmọ kan nípa ẹ̀ o.
Sẹ̀fínì.
Bàbá Ìgbòho ṣá, wọn ọmọ kan nípa ẹ̀. Ṣe ti gbọ́? Ìjẹ́bú ti jẹ́ nǹkan tá ní ká sọ gbogbo ẹmọ káàró jíire káàkiri.
A lè máa play audio yẹn fún yín.
Á play audio náà, ẹ fẹ́ dá yín gbọ́ látẹnu bàbá wa Professor Banji Akíntóyè tí mo fi tọ̀wọ̀ tàwó kọ. Ṣe ti gbọ́?
Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa nílé lóko lódò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ àwa ọmọ yín, ẹ bá wa gbé ètò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kọ́kọ́ dẹ̀ka polówó torí tá a bá ti gbé audio yẹn, à ń lọ nìyẹn, ká dẹ̀ka polówó ọjà bàbá mi, torí àwọn èèyàn wa ọ̀n.
Akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà gbogbo ẹ̀ Lá Aula Bitter Tea, lèmi sókè sódò dáadáa. Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tẹ́ bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, ẹ̀yin ẹni tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá kéré, ah, Kábíyèsí.
Òun lẹ́ni gbọ́ yẹn o.
Tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tó lè kanlẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀, tó lè ṣe dáadáa, tàbí wọ́n tó yẹ kó tó bá gorí màdàm ìṣẹ́jú 5, wà á ti da tọwọ́ rẹ lẹ̀, má tijú pé láwọn láti Tètè pè wọ́n sórí 080 2626 5000, 08026265000.
Má bẹ̀rù, má fòyà o. Sáré tètè. Peter
Láàólà Bitter Tea. Ẹ pè wọ́n kẹ́ jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa. Now, ẹ wá jẹ́ ká wá ṣe bọ́ bá ti ṣèlérí fáwọn èèyàn wa, pa máa play audio yẹn. Àfi ká dẹ̀ play ẹ̀ ká má bàa di onírọ́ níwájú.
Dandan ni, àbọ̀dọ̀ play ẹ̀. Àbọ̀dọ̀ pílẹ̀ pé wọ́n gbọ́ káwọn bàtó ní wọ́n.
Lẹ́yìn tá a bá wá play ẹ̀ tán, a tún máa wá bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan ṣẹ́ mẹ̀bẹ̀ yẹn kọ́ bá wa pé kó lọ viral.
Bẹ́ẹ̀ ni o, tàbá pílẹ̀ tán.
Torí àfikọ́ pin.
Àìbọ̀dọ̀ pé.
Torí tí wọn ò bá pin, kò ní débi tó yẹ kó dé.
Bẹ́ẹ̀ ni.
Tí ó kí wá ní àǹfààní fídíò tí ò débi tó yẹ kó dé? Ẹ wò nísìnyí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti rọ́ọ̀lù ọ̀nà, àwọn èèyàn ọkọ̀ ń ju petition yẹn káàkiri ni. Tẹ́bá dẹ̀ sí orúkọ sí Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè lè máa bá bẹ̀. Àwa dẹ̀ mọ àwọn tó ṣiṣẹ́ yẹn, àwọn ará ilé ọ̀kan káwọn ajá olóṣèlú àní dárúkọ, ṣùgbọ́n ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ àwọn ará ilé ọ̀kan tó fẹ́ wá bá nǹkan tó dáa jẹ́.
Bẹ́ẹ̀ ni o, àbẹ̀ dárúkọ àwọn pẹ́ẹ́lẹ̀ ti mọ̀ wọ́n.
Ẹ ti mọ̀ wọ́n. So therefore, ẹ jẹ́ ká play audio torí pé àdéhùn ẹrù Ọlọ́run ni.
Hello, Daddy. Hello, Daddy. Hello, sir. Ẹ kúṣẹ́, Daddy. Ẹ pẹ̀lẹ́ sir, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ bàbá. Kò ní sú yóò, Daddy. Mo ní àwọn èèyàn wọ́n ń sọ ń sì pé àwọn kan wọ́n ní kó máa sign petition. So network. Wọ́n ní kó máa sign petition. So petition yẹn sì, àwọn wa ń béèrè pé ṣé àtọ̀dọ̀ àwọn Yorùbá Nation ni, ṣọ́tọ̀dọ̀ àwọn bàbá Bánjí Akíntóyè àti Ìgbòho ni petition yẹn ti wá ni kó tó máa fọwọ́ sí i. Mo wá ní pé màá pè yín o, kí n bá yín sọ tá pé ẹ mọ̀ nípa petition yẹn àti Olóyè Sunday Ìgbòho pé kó máa sign ẹ̀ nínú màá bá yín sọ, màá dẹ̀ bẹ̀rẹ̀ pé ṣé kí n record ẹ̀ kí wọ́n gbọ́ tó dà kalẹ̀ send ẹ̀ fáwọn èèyàn. Ṣé petition yẹn ọ àmọ́ tó ní petition kò fẹ́ kọ̀ fún àgbẹ̀ṣẹ́ ìmọ̀ nípa petition náà ní sà.
Ṣe gbọ́?
Kí lẹ rí sà? Ok, daddy. Ẹ bìkọ́ ní wọ́n sọ ọ ní kí n béèrè o, wáyé pé àwọn tó máa wọ́n sá pàtàkì tí Onítìrí o tí wọ́n sign petition.
Ẹ má
Pé everybody bẹ̀rẹ̀ sí sign petition lọ. Ṣùgbọ́n pé kí n béèrè lọ́wọ́ yín, daddy.
Àwọn ayé ti gbàgbé wọn káwá káwọn ayé máa.
Àbẹ̀ kó mo tiẹ̀ mọ́ àbẹ̀ kó dáwọ́ ọmọ tẹ́lẹ̀.
Ok. Sign petition lọ. Ṣùgbọ́n pé kí n béèrè lọ́wọ́ yín, daddy.
Bàbá máa sign petition, a máa make announcement sí gbogbo Yorùbá.
Ok.
Ṣe gbọ́ nǹkan tí bàbá sọ ń bẹ̀ yẹn? Tá a bá máa sign petition, a máa jẹ́ káwọn media wa kọ́ make announcement tí gbogbo ilẹ̀ Yorùbá. Ṣe ń gbọ́ abẹ́ gbọ́? Àwọn sọ fún yín, ṣe rí nǹkan kan wà tí ò tí yí àwọn èèyàn wa. Wọn ò mọ̀ pé ìrìn àjò tá à ń rìn yìí, olówó physical olórí la need, olórí tó jẹ́ wípé ó wà accessible, olórí tí yóò lè pè at any time. Àwọn ará ilé ọ̀kan, ṣé bẹ́ẹ̀ tí wàá lè pè?
Níbo?
Àwọn tó súnmọ́ tó ń bá ṣiṣẹ́, ṣé wọ́n lè pè nígbà tó ń wọ̀n?
Láyé.
Kí la wá ń bá rú àwọn olórí bẹ́ẹ̀ yìí? Kí la wá ń bá rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe sí kẹjá máa? Mo fi Ọlọ́run alààyè búra fún yín, audio tẹ́ ń gbọ́ yìí, audio èmi yìí.
Òní ni o.
Ṣèbí mo pe bàbá ṣèlú yín. Bó ṣe wà yìí, wọ́n l'access sí bàbá.
Dáadáa.
Wọ́n l'access sí Chief Sunday Igboho.
Dáadáa.
Àwa media, àwọn bàbá yóò kì í fi wá ṣe.
Àwọn ibi àṣeré o.
Mo ní mo ti pè wọ́n lénìí.
Anything tó wá fẹ́ jáde látọwọ́ wọn, wọ́n gbọ́dọ̀ consult àwọn media náà.
Kò sí pé wọ́n gbọ́dọ̀, wọ́n máa ń consult Ah, àná àní a sọ pé èèyàn olórí òní kìíní kan ṣó lè bá ní.
Wọ́n consult wa náà. Láyé.
Ah, Èèyàn máa ń gbà fẹ́ni tó bá jùlọ.
Dandan ni.
Wọ́n ní yànjú ẹ̀ lọ ní díẹ̀ tí ó lè bá díẹ̀ yẹn ni.
Láyé.
Ṣọ̀gbọ́n apá bàtà.
Apá jẹun jẹun tí ẹ.
Kẹjá máa.
Lọ ṣùgbọ́n wí kí n béèrè lọ́wọ́ yín, daddy.
Rárá, wọ́n bá máa sign petition, a máa make announcement sí gbogbo Yorùbá.
Tá a bá máa sign petition, a máa make announcement Sí gbogbo Yorùbá.
fún gbogbo Yorùbá.
Èdè àkàndé nílẹ̀ jáde ní kọ̀rọ̀ kan. Ilé ìtàn gbé jáde ní kọ̀rọ̀ ẹ̀kọ́ sọ fún àwọn èèyàn.
Wọ́n ní eléyìí tí wọ́n gbé jáde ní kọ̀rọ̀, ká sọ fún àwọn èèyàn wa wípé irọ́ ló wà ń bẹ̀, òfégè ni.
Jẹ́ gbọ́.
Àjànàkú kọjá mo rí nǹkan Tàbá rírin ká ní àrírin.
fìrí.
Ẹ mú ẹ kì ẹran bí òrẹ̀ kọ́. Ah, ẹ mú ẹ kì.
Ẹran bí òwe kọ́ o.
Láyé.
Ẹran bí òwe kọ́.
Àwọn bàbá eléyìí ò kì í ṣakọkọ̀ gbangba làṣà tí wọ́n máa ń ta.
Gbangba ní ẹ̀ka tí wọ́n ń ta.
Ah.
Ẹ̀yin ẹ̀ máa sign ẹ̀ o.
Ok, màá fún ẹ voice note, màá send ẹ̀ kọ́ gbọ́ bàbá, so that everybody kọ́ mọ̀ pé ẹ náwó sí o. Kó tó bá ṣẹlẹ̀ tọ́lẹ̀ pé bàbá ló ní káwọn sign ẹ̀.
Wọ́n padà bọ̀ yìí.
Ok sir, ok sir, ẹ ṣé dá. Ok daddy, ẹ ṣé sir. Ok, ẹ ṣé daddy, God bless.
Ohun bàbá wa Professor Adébánjí Akíntóyè lẹ́gbọ́n yẹn. Fún ẹ̀yin tá a bá ṣẹ̀ṣẹ̀ wọlé, this is a special announcement from our father, Professor Adébánjí Akíntóyè, and our father, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, aláàánú mẹ̀kúnnù, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa, ọ̀nkútẹ̀bù.
Ọkùtì.
Ókùtì, alápàjí wọn.
Alápàjì one of Yorùbá land.
Ah, ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ìran Yorùbá.
Bẹ́ẹ̀ni o.
Ó sì gbogbo ilẹ̀ Yorùbá o, gbogbo ìran. Ṣé ẹ mọ̀ túmọ̀ ìran?
General.
Ìran yàtọ̀ sí country o. Téèyàn bá jẹ general nílẹ̀ Yorùbá, gbogbo agbára ilẹ̀ Yorùbá ló mọ̀, kò délé Haúsá. Ẹ gbọ́, téèyàn bá jẹ general lágége, kò dóṣòdì. Téèyàn bá jẹ general lóṣòdì, kò dé Ṣàngó. Téèyàn bá jẹ general ní Ṣàngó, kò dé Fọ̀. Ṣùgbọ́n tó bá wá sọ kódà kéèyàn jẹjẹ, ok, bí àwọn governor ṣe ń jẹ governor state, Sanwó-Olú governor Èkó ni, kò dé tìbàdàn ẹ̀, kò dé Ọ̀yọ́ State. Tó bá wá sọ pé èèyàn jẹ general ní gbogbo ilẹ̀ Yorùbá, general actor, ah, ó dé London, ó dé America, ó dé Australia, ó dé Japan, ó dé Korea, ó dé Holland, ó dé Ireland, ó dé UK, ó dé Canada, ó dé Ah!
Bẹ́ẹ̀ni o. Kò síbi tí ó dé.
Ìgbòho is too much.
Àìtúmọ̀jọ́ Ìgbòho ṣá.
Olóyè Sunday Igboho is too much. Ah! Ọkọ lọ́wọ́ á túbọ̀ jẹ́ kó máa dáa fún bàbá yìí.
Àṣẹ wà.
Ẹ máa bá mi nà ká sí Ìgbòho, kẹ́ máa bá mi ṣàdúrà sí
Àṣẹ wà. Àṣẹ wà. Ẹ̀mí wọn gùn.
Ẹ máa ṣàdúrà sí comment section.
Ẹ̀mí wọn gùn.
Kí làwọn nǹkan tó ń bí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú sí wa? Wọ́n ní bá ṣe máa ń kí Ìgbòho afẹ́sọ́dọ̀ Ọlọ́run. Olórí burúkú èèyàn nìkan ló máa sọ pé ká má kí Ìgbòho.
Olóyìnbó yẹn lọ́sọ bẹ́ẹ̀ o.
Ah! Ládé ládé ládé. Ah!
Aláàfin Ọ̀ládé.
Adé aládìkún lágbàfà láàfin. Ẹ gbọ́ Yorùbá yìí. Ìwọ̀n àwọn eléyìí tí ń ṣoore fúnlẹ̀ Yorùbá kí kí ó ti pẹ́.
Ọjọ́
Bálàáfin ṣe lágbára tó nílẹ̀ Yorùbá, ìran tí àwọn làwọn tún fàlàáfin ládé. Mo máa ń sọ fáwọn èèyàn wípé ẹ má bá wọn ṣàbòsí Ìgbòho.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má bá wọn dárí sọ Ìgbòho.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bá wọn dájú sọ Ìgbòho.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bá wọn bà Ìgbòho lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ok, kẹjẹ ká mú àwọn èèyàn létí nǹkan kan ṣe bẹ́ẹ̀ mọ̀gbà tí wọ́n mú Ìgbòho.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn olórí burúkú kan sọ pé Ọlọ́run ló mú un kó dọ̀fẹ́ kó ṣe kíní kan, wọ́n pe ọ̀gbẹ́ni kan ní Auxiliary. Gbogbo ilẹ̀ mọ ẹni tí mo dárúkọ yìí, Auxiliary, òun ni olórí onímọ́tò gbogbo Ọ̀yọ́ State. Kò sí Kò sí kan tí ò pera ẹ̀.
Kò sí o.
Lẹ́ni tó jẹ́ pé tó bá gbọ́ pé Ìgbòho ń bọ̀, ó lè wọlé, á sáré kábàkábàkábàkábà.
Gbogbo ṣà.
Ìgbòho wá di ẹni tí nígbà tó wá declare Ìgbòho wanted, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe yẹ̀yẹ́ ẹ̀ débi pé àwọn ọmọọṣẹ́ ẹ̀ tí wá pa ọmọ Ìgbòho kan tó ń pè ní Kòkòrò.
Kòkòrò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ orí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah! Gbogbo àwa ọmọ Yorùbá á dìde, a ní bàbá, ẹ tú wa sílẹ̀, àkọ́ ká fẹ̀mí wa sílẹ̀.
Ká fẹ̀mí wa sílẹ̀, bẹ́ẹ̀ ni.
Àṣegbà bàbá mi, ẹ fi wọ́n lẹ̀, ọkọ Ọlọ́run ló máa gbèjà. A ní bàbá, Ọlọ́run mi ti báwo? Kí Ìgbòho ní ẹ fi wọ́n sílẹ̀, Ọlọ́run ló máa jà, àfi bí àlà.
Bẹ́ẹ̀ ni o, nígbà tó lọ́wọ́ adé ń tọ́.
Ìgbà tó lọ́run máa dé, governor tó wà bẹ́ẹ̀, governor tó wà bẹ́ẹ̀ tó fi ń ṣe gàdìgàdìgàdìgàdì, governor yẹn ló kọ́kọ́ ba ayé ẹ̀jẹ̀. Ó gba gbogbo agbára tó ní, ó tún wá declare wanted.
Bẹ́ẹ̀ ni.
Ah! Kábíyèsí Elédùmarè.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó máa jẹ́ kí n ṣẹ̀ Ìgbòho, Ọlọ́run ní jẹ́ kí n rí.
Àmì àtèmi náà o.
Ah! Nǹkan tó máa jẹ́ kí n dalẹ̀ Ìgbòho, kọlọ́run ní jẹ́ kí n Ah!
Àmì àtèmi náà. Àmì àtèmi náà. Bẹ́ẹ̀ ni.
Governor tó fún lágbára tó fi ń ṣe bákan bákan sí bàbá wa ṣe sọ́nù.
Tó bọ́ yóò bọ́ àwọn jọ
Governor ẹ̀ náà ló tún bá tiẹ̀ jẹ́. Bí nísìnyí báyìí bá ṣe ń gbọ́, à ń gbọ́ pọ̀ sí láàrin figi ìrìn ni.
Bẹ́ẹ̀ ni, ó láṣẹ́ǹtì fi kiri nínà.
Ẹ gbọ́ sí.
Mo gbọ́ sí dáadáa, láṣẹ́ǹtì. Ah, dáadáa.
Ẹ gbọ́.
Dáadáa. Ọ.
Kápá ti tẹ́lẹ̀ tí kò wà lórí social media o.
Àwàdà bá àṣà àpárọ̀ confirm ni.
Ọ̀n náà sì láàrin wa mọ́tò lọ fún àwọn ọlọ́pàá kan wá ń bọ̀ lè.
Ah, ó bó ni wọ́n lé wọn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah.
So ẹ gbọ́ sí.
Mo gbọ́ sí dáadáa.
Mo fi Ọlọ́run búra mo.
Dáadáa.
Ọ̀n ní igi ló fi ń rìn báyìí.
Ẹ́.
Ẹ má bá wọn bẹ́ sí Ìgbòho. Ah! Ìgbòho òòṣà, owó bàbá dámì.
Jẹ́ ká mọ̀.
Owó Ìgbòho òòṣà, owó bàbá dámì. Jẹ́ ká mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì. Ìgbòho ṣọlọ́run, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, òòṣà kúnlẹ̀ bọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa kan sì máa ṣe òòṣà Ìgbòho.
Àmọ́ ẹni orí sàdá ni.
Ẹni orí
fún ìran káàrọ̀ òjíire.
A ò rí Jésù rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a rí Ìgbòho.
Bẹ́ẹ̀ ni.
Kílẹ̀?
Bẹ́ẹ̀ ni, àránà bí rí.
Àránà Sáré, ṣùgbọ́n àfojú rí.
àmọ́ àrígbò. Bẹ́ẹ̀ ni.
Nígbà tí Jésù wá, ó wá fọ́ ẹ̀ṣẹ̀ wa nù.
Bẹ́ẹ̀ ni.
Kí a má bàa jẹ wá mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà táwọn bí Ìsá dé, ó wá jà fáwọn èèyàn ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ni Ìgbòho ṣe é sí?
Ìran Yorùbá náà ń jà fún un. Ah, òun náà fẹ́ kó òun fẹ́ jà fún ìran tòun.
Muhammed jà fún wọn.
ìyà tí ń jẹ wá. Bẹ́ẹ̀ ni.
Jésù jà fáwọn Júù.
Bẹ́ẹ̀ ni.
Ìgbòho jà fáwa Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Tó wà láì ẹ̀ wò, mi ìfẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́. Tó bá jẹ́ pé India la wà, wọ́n á ti ṣùṣà gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ rí.
Mo dáadáa yìí.
Àwọn India máa ń
Ṣáínà gan, Ṣáínà wẹ́sẹ̀ náà wà gan, wọ́n lè ṣe.
Ẹ jẹ́ káwa Yorùbá.
Tó àwọn máa ń bí bẹ́ẹ̀ tó bá jà fáwọn, àwọn máa ń wọ́n nígbàgbọ́ nínú àwọn tó ń tó nǹkan ni.
Mo fi Ọlọ́run pa ẹ kọ̀kọ́ Ọlọ́run ṣe pé ìyá àti bàbá wa tẹ̀ ń wò wá, onílàákàyè ló pọ̀ nù yín.
Onímọ̀ ní.
Kò ní mímọ́ ló pọ̀ nù yín.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá lọ wo history India tàbí tẹ bá lọ wo àwọn India lórí YouTube, ẹ̀ẹ́rí tó máa mú àgbàlagbà kan tí wọ́n máa fọwọ́ kàn lẹ́wọ́n, máa fọwọ́ kàn lórí, tí wọ́n máa forí balẹ̀ fún.
Ó ní kan náà bàá ṣe fún wọn ni.
Ó ní nǹkan tó ṣe fún.
Wọn àfẹ́ gbàgbé ẹ̀. Kì í sọ Ọlọ́run wa o.
Tó bá dẹ̀ fi lè kú, ọmọ sọ́dún ṣà.
Kì í sọ Ọlọ́run wa o. Kì í sọ pé Ọlọ́run wọn ni wọ́n kúlẹ̀ bọ́ o. Nǹkan tó ṣe fún wọn làwọn wù mọ́ la.
Kí ló wá dé táwa Yorùbá ta fẹ́ ya bara mú orí jẹ? Kíbẹ̀ láti rá mi ìfẹ́ ká dárúkọ, ibẹ̀ láti ráwọn olórí burúkú kan tó jẹ́ pé irọ́ ló ń fojoojúmọ́ pamọ́ Ìgbòho, ọ̀rọ̀ tí ò dá ló ń fojoojúmọ́ sọ nípa Ìgbòho. Èmi ti wà lábẹ́òkúta o.
Bẹ́ẹ̀ ni o.
Fún ẹ̀yin ìjọba òkú bóyá ẹ fẹ́ wá mi wá.
Abẹ́òkúta ni mo ti wá tó lóòtú máa bí.
Bẹ́ẹ̀ ni, bọ́dà mi, Ọlọ́wà nífẹ̀ẹ́ mi náà.
Ìfẹ́ tí mo sì ràn Yorùbá.
Kéèyàn wọ́n láti kò tó kó wá kíyàn ní Abẹ́òkúta.
Owó mi kí wá bẹ̀yìn wò lónìí.
Ah.
Inú mi ti dùn mọ́ bá wọn láyàtà láàfíà.
Ẹ wò ó, lágbára Ọlọ́run á dúró díẹ̀ yìí.
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run. Àmín, àmín.
Kò yí sí.
Kò yí sí o.
Honestly, kéèyàn tó kó látòdì ní púpọ̀ nù kó wá kéèyàn ní ìlú Abẹ́òkúta, kì í ṣe ṣeréṣeré. Ojú àgbéwà.
Kò ní gbọ́dọ̀ rẹ̀.
Kò ní gbé ọ̀dà. Ẹ jẹ́ ká share fídíò yìí kó lọ viral. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ subscribe to YouTube channel wa, Masbi TV.
Bẹ́ẹ̀ ni.
Àti
Ìbíyẹmí Family TV.
Ẹ bá wa subscribe, kẹ́ tẹ notification yín, kẹ́ bá wa gba àwọn tó wà lé ní níyànjú, àwọn tó yẹ kó ojoojúmọ́ ọjọ́ ayé wọn wọn Nàìjíríà ló fi ń pariwo. Ẹ bá wa gbà wọ́n níyànjú.
Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá, àwa tá à ń pariwo Yorùbá Nation, àmọ́ kan tá a rí o. Àìsàn ọ̀tá ọmọ Yorùbá o. Àìsọ ọ̀tá ọmọ Yorùbá. Ẹ mọ ìwà gẹ́gẹ́ bí ọ̀tá ọmọ Yorùbá. Ìyà tí ń jẹ wá ní káàárọ̀ òjíire lórí Nàìjíríà, òun ló fà á la fi sọ pé dandan ni abọ́lọ́dà dúró, abọ́lọ́jà fúnra wa, abọ́lọ́jà kí ilẹ̀ Yorùbá kó dá dúró lẹ́gbẹ̀ẹ́ orílẹ̀-èdè. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń wù wá gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá, ẹ mọ̀ wà bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, kájọ wá ìṣọ̀kan láàárín ara wa láti rí pé a kú lóko ẹrú Nàìjíríà tá a wà. Sẹ́ẹ̀mù kókó ẹrú Nàìjíríà la wà ní?
Ọmọ.
Ẹ sẹ́ẹ̀mù kókó ẹrú Nàìjíríà la wà ní? Kókó Nàìjíríà la wà o. Tẹ́ẹ̀bà mọ̀, ẹ lọ mọ̀ láti wákàtí lọ, torí irọ́ ni wọ́n fi pìlẹ̀ Nàìjíríà. Ẹ sì mọ̀ pé àwọn ọmọ Yorùbá aláìka máa parọ́, aláìka máa parọ́ fẹ́ràn wa. Ẹ́ òótọ́ òun ló wà ká máa sọ, àmọ́ Nàìjíríà ti sọ wá donírọ́. Nàìjíríà ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá donírọ́. Ọ̀dọ́ àwọn kan tí wà nínú pé láti máa sòdodo, àmọ́ ẹ̀yìn tẹ́ bá mọ̀ pé òdodo ló yẹ yín, ẹ support sọ́ọ̀bù yìí, ẹ jẹ́ ká jọ jà fún. Ẹ mọ̀ ẹ̀ka nìkan dẹ́rù bà yín, ẹ mọ̀ ẹ̀ka wọn kọ́ dẹ́rù bà yín, ẹ mọ̀ ẹ̀ka wọn kọ́ dẹ́rù bà yín. Self determination, ẹ̀tọ́ wa ni. Ṣé ẹ ti gbọ́? À ń pè yín ni àti ń wọ́ yìí. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, tẹ́ẹ̀fẹ̀ kí ilẹ̀ Yorùbá parẹ́, tẹ́ẹ̀fẹ̀ ká kú sóko ẹrú wá Nàìjíríà, ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká lọ gbárùkù tira wa, ẹ jẹ́ ká lọ support bàbá wa Professor Bánjí Akíntóyè, ká support bàbá wa Sunday Adéníyì ọmọ Adéyẹmọ àtàwọn àgbààgbà tí wọ́n jà fún orílẹ̀-èdè Yorùbá. Ṣé ẹ ti gbọ́? Ọ̀tún ní kí n bá yín sọ nìyí o. Ẹ má dákun láti wa, ẹ ti mọ ìwà gẹ́gẹ́ bí àmọ́ kan tá à ń ṣe. Lẹ́ẹ̀kan sí, àwa tá à ń jà fún Yorùbá Nation, àmọ́ kan tá à ń ṣe o, àmọ́ kan tá à ń ṣe. Àìsí ọ̀tá Yorùbá, ìfẹ́ Yorùbá la ní o. Ìfẹ́ Yorùbá òun la ní, torí tí a bá rántí nígbà tá a gbòmìnira, wọ́n ń kọ yín pé Nàìjíríà kò better láti 1960 tá a di gbòmìnira.
Wọ́n tó bí aláya.
Tó bí yàrá wa nìyẹn. Wọ́n Nàìjíríà kò better, ìkò better. Isa Buhari ọkọ̀ Nàìjíríà jàgàjàgà, olórí bẹ́ẹ̀ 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 lọ. Bàbá wa tí mo fi tọ̀rọ̀ àwọn ọlọ́pàá fọ̀hún kẹ́ wọn, Barrister Àyìndé, àwọn náà kọrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ wa léèrè, tí Nàìjíríà tó wá better báyìí?
Níbo ló ti fẹ́ better?
Kò better, nǹkan tó ń bàjẹ́ sí
Jésù àbídé kò lè better.
Nǹkan tó ń bàjẹ́ sí ni.
Ẹ wo nǹkan tí wọ́n gbìyànjú àti sọ ni wípé ẹ jẹ́ kí a tètè jọ pawọ́pọ̀, ká jọ polongo òmìnira Yorùbá.
Yorùbá Nation.
Ṣe rí, tó bá ti yẹ̀ lẹ́yìn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa olóyè Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, any other person tẹ́ bá tẹ̀lé tó bá lóun ṣe Yorùbá Nation, ẹ mọ̀ pé political party lẹ́ ń tẹ̀lé. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín. Mo sọ ní 3 days ago wípé last year la àti gba Yorùbá Nation.
Láti ẹ̀ wá ti gbà náà.
Mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín.
Tẹ́ ìbá ṣe ara bí àbẹ̀dá kọ́ wọn lórí ètò mọ́.
Torí ó ti parẹ́ máyé lára.
Páìmáìlà àbẹ̀dá kọ́ mọ́, àbẹ̀ promote wọn mọ́.
Ó ti kọjá ọdún kan sí tán láwọn declare.
2020 November yìí ló pé 1 year tí wọ́n lọ́pọ̀ àwọn declare Yorùbá. Ẹ̀dùn wọ́n lọ́pọ̀ àwọn declare Yorùbá, a sì wà nínú wa Nàìjíríà.
Kẹyìn èèyàn wa, ẹ rí declaration tó ṣe bọ́, ẹ mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ṣe wà wá mọ̀. Wọ́n fi declaration, fake declaration, wọ́n fi bà ohun nǹkan tá à ń ṣe bọ̀, tí à ń ṣe bọ̀, wọ́n fi bà owó ẹ̀ jẹ́. Gbogbo àwọn tí wọ́n ti dìde ìrànlọ́wọ́ sí wa, tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ jẹ́ inner campus, ẹ̀ ti mọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ní àwọn tí wọ́n ti dúró wọ́n lọ́wọ́ tó jẹ́ wípé kí ìlú yẹn pín ló
Kó pín lóko.
Olórí burúkú ọmọ onídòkúdó yìí. Bẹ́ẹ̀ ni, kò ń ṣèyàwó Abíọ́lá.
Ẹ̀yà Abẹ́lá ń bo.
Olóṣù Abíọ́lá ní lára àwọn tó tí Abíọ́lá gbé tí bàbá bá ń travel lọ síbi tó lè mú yàwó dání, sperm bag nǹkan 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 tán kọ́ máa fi ń tura ni. Wọ́n dẹ́ lù being a character assassinator, àwọn tó máa ń ba orúkọ ẹni tó bá ga jẹ́, tó máa ń fà wálẹ̀, iṣẹ́ tó ń ṣe láti gbìyànjú ayé ẹ̀.
Ọlọ́run ti lè fún ọ sí.
Ohun Yorùbá Nation yóò dàrú, ó bàjẹ́. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tí wàá lànà mí fún wa, Ọlọ́run tí wàá lànà mí fún wa tán nísìnyí, wọ́n tún wá fẹ́ gbé ọ̀nà orí burúkú
Petition jáde.
Ẹ̀yin tó bá ẹ̀ṣẹ̀ wò wá, kí ló fà á tí a fi jáde ní pé bàbá wa Professor tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kọ́kọ́ fẹ́ to gbogbo lé náà, but mo ní láti ṣe fídíò yìí torí pé kí bàbá wa Professor Banji Akíntóyè kọ́ tó lè ní ká jáde, ká lọ debunk, pé ká lọ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀ o, ó wà very very important. Bàbá ní ká sọ fún yín wípé àwọn ò mọ̀ kankan nípa petition náà. Petition, wọ́n ní táwọn bá gbé petition jáde, ẹnu àwa media lẹ ti máa gbọ́ pẹ̀lú àwọn kò dẹ̀ ṣe kọ̀ọ̀rọ̀ lẹ ti máa gbọ́.
Kọ̀ọ̀kọ́ o.
Ìta gbangba làwọn tí wọ́n wá sọ fún gbogbo ayé. Petition tẹ́lẹ̀ nísìn, wọ́n fẹ́ fi petition yẹn tún fi so ìdí Nàìjíríà ni.
Jẹ́ ẹ gbọ́.
So ìwọ tó bá ti sign petition yẹn, tó bá lè retract ẹ̀, kó ètè lọ retract ẹ̀ because òun sign pé kí Nàìjíríà continue ni.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Once again, my name is Williams Olúwatósìn Kọ́mọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Masika, aka Mass Gloria for the good leaders. Oòduà gbé wá, kò ní gbé Báwa dárúkọ yín fáwọn tó
ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ ni o, èmi náà ní òǹgbẹ méjì o, Ìbíyẹmí Ismail Aláìtàn tí gbogbo ẹ̀ mọ̀ sí Ìbíyẹmí Oòduà ni mí, èmi ni mo sọ̀rọ̀ o.
God bless you.
Ojú báyìí náà lọ.
Ẹ má gbàgbé láti bá wa share, comment, kẹ́ ẹ dẹ̀ like, kẹ́ ẹ dẹ̀ love. Kẹ́ bá wà ti fún wa ní super sticker, super chat, kẹ́ bá wa kẹ́ ẹ comment video wa. God bless you all. Breaking news. This is a breaking news from our father, our father, Emeritus Professor Adebanji Akintoye, and our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, owó baba dami, ọmọjọmọlọ, ọmọ Alápàjí, unkutable.
Alápàjí. Ọ̀nkútì Ókútì.
Now, bàbá ní ká sọ ìròyìn fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé. I am here with an audio evidence. Audio evidence kan wà lọ́wọ́ wa ń bì báyìí. Eléyìí ò ṣe pé a kò déédéé jáde. Ẹ máa gbọ́ ohùn bàbá wa nísìn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bí a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, àwọn ọ̀bàyéjẹ́ kan wọ́n ti lọ gbégbèsè. Ah, ẹ yé flag kìíní ìtorí Ọlọ́run. Wọ́n lọ gbégbèsè kan. Ah, kábíyèsí!
Kábíyèsí.
Èèyàn máa lé o.
Àwọn èèyàn lé o.
Èèyàn lé.
Èèyàn lé.
Bàbá wa Professor Adébánjí Stephen, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé.
Akíntóyè
Wọ́n ní any petition tẹ́ bá rí níta,
General announcement òun la wá sọ fún
ṣé ti rí i pé wọ́n ti ń flag page? Ẹ máa tẹ love like, love like, wọ́n flag.
Ẹ má flag wa mọ́.
Wọ́n ò fẹ́ jẹ́ a sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Kí ló dé?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síta bá ọmọ Yorùbá tí wọ́n mọ̀ nǹkan tẹ̀ ń ṣe.
Ah, ah.
Ẹ fi wálẹ̀ ní ká sọ̀rọ̀, ẹ yé flag wa mọ́.
Ẹ jẹ́ ń flag wa, kí la tí ì sọ? Ṣé ẹ jẹ́ ká jẹ́ṣẹ́ tí bàbá ìran wa. Bàbá yìí ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé.
Wọ́n ní any petition tí ẹ bá rí, àwọn ò mọ nǹkan kan nípa ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
We are here with audio evidence.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá wa olóyè Sunday Ìgbòho, èmi ti pe bàbá lẹ́nìí, bàbá sọ wípé àwọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ oní petition dé.
Bẹ́ẹ̀ ni, confirm ni.
Mo dẹ̀ tún pé bàbá wa Professor Banji Akíntóyè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náwọn ò mọ nǹkan kan. Lóòótọ́, èmi mọ̀ wípé tí bàbá wa Professor Banji Akíntóyè, tí bàbá bá fẹ́ ṣe petition, ó ní àwa tí a jẹ́ ọmọ wọn tó máa rán, tó máa ní ká ló pariwo ẹ̀ síta.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ò ní ṣe petition láì sọ fúnrú àwa yìí àti bàbá wa Ọláyọmí Kóìkì, ìyá wa Yèyé ah, ìyá mi ló wò mí yìí o, ìyá mi Susan Odùmádé, mo kí yín. Tí bá rí yín, ayọ̀ mi á sì máa kún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ah, ìyá mi Susan Odùmádé, ẹ pẹ́ fún mi.
Ẹ pẹ́ fún wa o.
Ẹ pẹ́ fún mi o, kò ní bàjẹ́ fún yín láéláé.
Àṣẹ dídùn máa lè.
Now, this is a general announcement. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ní ká sọ fún yín wípé àwọn ò mọ̀ kankan nípa any petition o.
That is it.
À ń gbọ́ táwọn kan ń pariwo Democratic Republic of kìnnìkan kìnnìkan, all na scam. Irọ́ ni gbogbo ẹ̀. They are politicians.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n play voice note kan fún yín kẹ́ lè mọ̀ pé mi ò wá. Ee, ìyá mi Susan Odùmádé, kò ní bàjẹ́ fún yín láéláé.
Ẹ bá wa tẹ́lẹ̀, bá wa tẹ́lẹ̀ ọ̀fun flag wa ni.
Ẹ máa Ẹ máa love like, love like. Wọ́n ti Wọ́n ò fẹ́ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ dábàá bẹ̀yìn náà. Ara ń ta wọ́n ni.
Mo máa play voice, máa play voice note, a máa play voice note kan fún wọn nísìnyí.
Ẹ gbọ́.
Ẹ máa fi tí yín gbọ́ ohùn bàbá wa Professor Banji Akíntóyè. Bàbá wa kan, Prince Adébọ̀wálé, kò sẹ́ni tó mọ̀ wọ́n ní gbogbo Yorùbá Nation. Mi ì ní sọbi tó wà. Bàbá wa yìí, àwọn ni wọ́n pe bàbá wa Professor Banji Akíntóyè láti ṣe ìwádìí pé bàbá, ṣé lóòótọ́ lẹ gbé petition síta káwọn ọmọ Yorùbá máa sign ẹ̀? Bàbá ìbá kí ló tẹ̀ flag page? Ṣe é pé wọ́n flag ẹ̀? Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like.
Ẹ̀yẹ flag wa mọ́.
Ẹ jẹ́ ká play voice note yìí fáwọn èèyàn wa kọ́ gbọ́.
Ẹ má bòbó wa mọ́.
Ṣé à ń bú anybody ní báyìí?
Àbẹ́lẹ̀ kankan o.
Ah,
Ẹ̀yẹ flag wa mọ́.
Ẹ dẹ̀ fi ẹ ṣe tí yín ká ṣe tiwa.
General announcement làwa sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé.
Ẹ ṣe tí yín ká ṣe tiwa. Àbí kí ló dé? Ẹ já play voice note yẹn ká máa lọ.
Ọ̀yá. Ọ̀gá mi
Hello, daddy. Hello, daddy.
Ṣé ń gbọ́ mi? Audio yẹn ni wọ́n gbọ́ pé mo fẹ́ play tí wọ́n ń flag. Kí lẹ̀ ń flag fún? Kí ló ń flag fún?
Ẹ mọ́ flag mọ́. Ẹ lè ká pé ojú rẹ̀ lẹ́kẹ́.
Ẹ jẹ́ sáré play audio yẹn fún gbogbo àwa ọmọ Yorùbá.